Mo fẹ́ béèrè ìbéèrè lórí ìdàgbàsókè ẹ̀mí, bí èèyàn sì lè dàgbàsókè nínú ẹ̀mí, pé kí ni Bíbélì gan sọ nípa ẹ̀, àti pé kí ni àwọn àmì tó lè fi hàn yàn wípé ah, ẹni yìí ó ti dàgbàsókè nínú ẹ̀mí. Ẹ mọ̀ pé ó ń lọ bí méjì báwọn. Then àti kí ni ìdí tí ọ̀rọ̀ Ọlọ́run fi ṣe pàtàkì fún ìdàgbàsókè ẹ̀mí? Ẹ bá ń kó mẹ́, mo fẹ́ kẹ́ ẹ kó mẹ́tẹ̀ẹ̀ta papọ̀, kẹ́ ẹ bá ń ṣàlàyé ẹ̀jọ̀ kó.
Hallelujah o.
Hallelujah.
Ṣe rí, nígbà táwa náà sì wà ní ọmọdé nínú ìgbàgbọ́, òye wa lórí ìdàgbàsókè ẹ̀mí ni pé ká lè gbàdúrà kó lọ lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́, ká gbàdúrà kó pẹ́. Bóyá nísìnyí, bóyá a fẹ́ béèrè nǹkan lọ́dọ̀ Ọlọ́run, a lè gba bíríbírí, a faradà. Bó tilẹ̀ jẹ́ pé ńgbà yẹn nǹkan ń pè ní hunger strike là ń ṣe. Gbogbo nǹkan wọ̀nyẹn, a ṣáàdùn lórí ó dó lórí ìlàkàkà ara wa. Ìgbà yẹn là wá pè ní kí ni a máa ń pè tiẹ̀ lójú tàwa, ó ní kí ni a ń pè tiẹ̀, ó ní ìdàgbàsókè ẹ̀mí. Bọ̀dá yẹn ó máa dúà gbà, bọ̀dá yẹn àdúrà wọ́n máa gbàdúrà, àdúrà wọ́n máa gùn, wọ́n gbàdúrà gan. Gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, wọ́n ní ah, bọ̀dá yẹn ó lè kọrin tó bá bẹ̀rẹ̀ sí fèdè fọ̀, á pẹ́ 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 lórí ẹ̀. Gbogbo àwọn nǹkan wọ̀nyẹn, ara ẹ̀ ní, ṣùgbọ́n kì í sóun ní òkodoro. Kí là ń pè ní ìdàgbàsókè nínú ẹ̀mí? Ìwé Éfésù orí 4 ẹsẹ̀ 13 ni ó sọ ní pàtó irú tá à ń pè ní ìdàgbàsókè, ṣùgbọ́n ẹsẹ̀ 10 ló ti bẹ̀rẹ̀, ṣùgbọ́n nítorí àkókò, màá fẹ́ ká ka ẹsẹ̀ 13 ìwé Éfésù orí 4, Ephesians ní Éfésù, Ephesians chapter 4 verse 13. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká kà láti 12 kó rí bí yé wa. 12, 12, ẹsẹ̀ 12, a máa padà sí 13 yẹn. Thank you. Fún àṣepé àwọn ènìyàn mímọ́, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ yẹn. Ẹ jọ̀ọ́, sáwọn èèyàn mímọ́ ò pé? Ṣé Jésù ọ̀sán wọn di pípé?
Ọ̀sán wọn ni.
Ṣùgbọ́n àṣepé tó ń sọ ń bí yìí, nínú àṣepé tí iye wọn, in their mind ni a ti ṣe wá pé níwájú Ọlọ́run. Bóyá fún àṣepé àwọn ènìyàn mímọ́, fún iṣẹ́ ìránṣẹ́, fún ìmúdàgbà ara kí ni o?
ara Ara Kristi.
Kí ni ara Kristi?
Àwa ni.
Thank you. Àwa ìjọ. N tán pè spiritual development là ń ṣàlàyé, àbí ìdàgbàsókè nínú ẹ̀mí.
Bẹ́ẹ̀ni.
Ẹsẹ̀ 13, títí gbogbo wa yóò fi dé ìṣọ̀kan kí ni o?
Ìgbàgbọ́.
Ìgbàgbọ́ yàtọ̀ sí. Ẹlòmíì gbàgbọ́ nínú iṣẹ́ ìràpadà, ẹlòmíì gbà ìràpadà tá a máa parán sí ni o. Àwọn Kírísítẹ́nì tó ń pẹrẹ tó ń ṣe bọ́wọ́ wa náà rí inú dídé. Hallelujah o. Àmì ìgbàgbọ́ nínú wípé ká máa sàsọtẹ́lẹ̀ sí yàn, oríṣiríṣi ní wọ́n kú gbàgbọ́. Hallelujah o. Ṣùgbọ́n tí à ń tẹ̀ láti sọ ni pé ìdàgbàsókè Kristi, ìdàgbàsókè ìjọ, òun ni à ń kà yìí, wípé tí gbogbo wa ó fi ṣe kí ni o, tá a fi wà ní ìṣọ̀kan ìgbàgbọ́. Yá, ẹ bá mi lọ sí ẹsẹ̀ láì tó tẹ̀lé. Ọ̀rọ̀ 13 la sì wà àti kò 13. Ní ìṣọ̀kan ìgbàgbọ́ àti kí ni o, ìmọ̀ ọmọ Ọlọ́run. Ta ni ọmọ Ọlọ́run? Jésù. Bí wọ́n bá ṣe ń ní ìmọ̀ ọmọ Ọlọ́run sí, bẹ́ẹ̀ ló ṣe ń dàgbà sí, títí a ó fi di ọkùnrin, títí a ó fi dé ìwọ̀n gígùn ẹ̀kún Kristi. Ibi tá à ń lọ nìyẹn. Ẹni tí ò bá tí ì dé ní tẹ́ ń pè ní fullness of Christ, ó ń dàgbà lọ́wọ́ ni. Paul gan wá dé mi gan, ọwọ́ mi ò tí ì tó, ó ní ṣùgbọ́n mi gan nàgà. Hallelujah o. Ẹ rí i pé mo kọ́kọ́ bẹ̀rẹ̀, mo ní pé ọ̀pọ̀lọpọ̀ sábà tẹ́lẹ̀ tó lè gbàdúrà tó pẹ́, àwọn tó dàgbà nú ẹ̀mí nìyẹn tá a ṣe kan. Rárá, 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 ó jù bẹ́ẹ̀ lọ, ó jù bẹ́ẹ̀ lọ o. Títí tí gbogbo wa tá ó fi dé ìṣọ̀kan ọmọ Ọlọ́run. We are going to be in the fullness of Christ. Fullness of Christ yẹn, òun là ń pè ní ìdàgbàsókè. Ṣé o mọ̀ pé nínú ìwàásù wa ní èdè òyìnbó àti àkórí wa lọ́dún yìí ni pé Jésù ní òkodoro mi? Ohun tó ibi tá a sì lọ ni pé gbogbo wa a gbọ́dọ̀, ṣé ẹ mọ̀ pé ìpè Kristi ni wípé Kí gbogbo ọmọlẹ́yìn kó rí bí òun. Kò sí pé owó ibi tí a bá ti ń dákọ̀ orúkọ Jésù, bí ìgbà tí Jésù wà ńbẹ̀ náà gẹ́lẹ́ ń kó wà láyé, bẹ́ẹ̀ ló ṣe fẹ́ kó rí. Ṣùgbọ́n kí ló wọ́pọ̀ ń sìn báyìí? Ẹlẹ́sìn ló wọ́pọ̀. Àti àwọn tó ṣe yí pé wọn ò lè dá dúró, ọrùn pásítọ̀ wọn náà dúró lé lórí. Wọn ò lè dá dúró àgbà, wọn ò lè dá nǹkan kan ṣe. Àfi tá a bá lólùṣọ́ àgùntàn tàbí wòlíì tàbí bàbá olùdásílẹ̀. Àti ẹ̀rí bòmí gan tó pé bàbá olùdásílẹ̀ bá kú báyìí, Ọlọ́run wọn ti kú. Bẹ́ẹ̀ ni ẹlòmíì àfẹ́ bídè bá kú, ẹlòmíì gan kò nù jọ nítorí rẹ̀. Torí pé òun gan a ò fìdí ẹ̀ múlẹ̀ nínú Kristi. So ìdàgbàsókè nínú ẹ̀mí ó ní pé everybody should come to the full measures of Christ. Gbogbo wa gbọ́dọ̀ dé gbèdéke Kristi. Hallelujah o. Tá bá ti wá dé gbèdéke Kristi, ìwọ òjò mi, èmi òjò ọ, àtakò yóò ṣe kí ni? Yóò lọ. Now, kí la wá lè rí lára èèyàn tá a fi mọ̀ pé ń dàgbà nínú Kristi? Ìwé Galatian orí 5 ti jẹ́ ká mọ̀. Ó jẹ́ ká mọ̀ iṣẹ́ tara, ó dẹ̀ jẹ́ ká mọ̀ iṣẹ́ tẹ̀mí. Hallelujah o. Bó bá pé ó dàgbà nínú Kristi, ó dàgbà nínú orí ọ̀fẹ́, síbẹ̀ ìwọ náà ló ní jàgídíjàgan gbòòrò. Wọ́n ní kì í gbọ́ kì í gbà. Ó ṣeé ṣe o kó o lè gbàdúrà wákàtí 15 o. Ṣùgbọ́n tọ́rọ̀ bá délẹ̀, wọ́n máa ń mú ọ tì ní. Hallelujah o. O ò dàgbà o. Iṣẹ́ ara ló ń fi hàn o. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ka Galatians 5, ẹ jẹ́ á wo 19 yẹn. Méjèèjì ló kó sí, ó kó sí ara síbẹ̀, ó kó sí ẹ̀mí síbẹ̀. Ẹni tó bá ń dàgbà, ẹ máa rí i pé iṣẹ́ ẹ̀mí ni ó máa farahàn. Ǹjẹ́ àwọn iṣẹ́ ti ara farahàn? Ó ṣeé ṣe kó o dá lórí, ó ṣeé ṣe kó o ní ẹ̀bùn. Hallelujah o. Ṣùgbọ́n tí iṣẹ́ ara bá sì ń farahàn, ó ò dàgbà. Àwọn iṣẹ́ ara farahàn tí ṣe ìwọ̀nyí: panṣágà, àgbèrè, ìwà èérí, wọ̀bìà, ó bẹ̀rẹ̀ sí dì sí ẹ lọ. Hallelujah o. Bóyá ká wá lọ sí 21, ó bẹ̀rẹ̀ sí dákọ àwọn iṣẹ́ tẹ̀mí. Ǹjẹ́ àwọn 21, àwọn àrùn kan, ó ń kà á lọ, ó ń kà á lọ. Ẹ já lọ sí 22. 22. Ṣùgbọ́n èso, tá a bá fẹ́ mọ̀ pé ó dàgbà, àwọn tá a mọ̀ rí lára rẹ ní Bíbélì gbé jáde yìí o. Kì í ṣe pé o lè gbàdúrà o. Tó bá fẹ́ mọ̀ pé èèyàn dàgbà, ṣe mọ̀ pé pressure, dáńpẹ́ pressure ni pé nǹkan tí ó sáyà tó ìnilára a máa tàṣírí ìwà èèyàn. Ṣe mọ̀ pé ẹ lè mọrú ìwà tí èèyàn ní tí àkókò kan ò bá dé. Ẹlòmíì bẹ́ẹ̀ jẹ́ ìmọ̀ pé, ah, àǹtí ẹ wọ́n yìí sọ̀rọ̀, wọ́n máa dákẹ́ ni, wọ́n máa dákẹ́ ni, èèyàn jẹ́jẹ́ ni á. Ẹ jẹ́ kí nǹkan ó ṣẹlẹ̀, ẹ rí bẹ́ẹ̀ tẹ́ ń ra mú bí. Ẹ jẹ́ yín wò pé èèyàn jẹ́jẹ́ ni, ó sì dìyàn sínú látọdún 10 dìsìn. Èyí sì pè ní èèyàn jẹ́jẹ́. Tí o bá pé onígbàgbọ́ ní òun dàgbà, ọ̀rọ̀ Ọlọ́run sì ń gbilẹ̀ nínú ayé ẹ, àwọn tí a máa rí ní Bíbélì ń kà jáde. Ó yẹ jẹ́ àká o. Ebi 22 ló wà. Ó yá. Ṣùgbọ́n èso tí ẹ̀mí ni ìfẹ́, ayọ̀, àlàáfíà. Ẹ má ti jà sá lọ ń bẹ̀ yẹn. Ìpamọ́ra. To what extent ni wọ́n ń pa á mọ́ra fún òyàn tó? Ẹ jẹ́ á béèrè lọ́wọ́ ara wa. Ẹ́ o sì pò ń gbàgbọ́ ni ẹ́, o sì pò ń dàgbà. Ẹlòmíì tó àwárí pé ó lè gbàdúrà ìṣẹ́jú 15, ó lè gbàwẹ̀ bíríbírí, ṣùgbọ́n kò ní ìpamọ́ra kan. Tẹ́ ẹ bá fẹ́ mọ̀, ṣe bí àmọ́ rí ọ̀pọ̀lọpọ̀ church tíjà ti ń dé, tá a rí ẹni tó yóò ń dè láàrin church. Bẹ́ẹ̀ ni, alẹ́ ni tó mú àga. Ṣé church tí wọ́n ti tilẹ̀kùn church pátá, anybody ò ní worship sá ní ìpamọ́ra? Ṣé torí Jésù ni? Ẹ wo ibi tá a kà lẹ́nìí, wọ́n ní pé kí ló dé tí ìwọ ò bá Ìwà kó o gbà kán yàn ọ́ jẹ. Ẹ rí i pé mi máa ń sọ, mo ti sọ rí, àwọn tó jẹ́ onígbàgbọ́ ló wà marriage, kò sí ti jẹ́ Christian marriage. Marriage is marriage. Ìgbéyàwó ní ìgbéyàwó jẹ́. Ṣùgbọ́n àwọn tá à ń pariwo pé àwa ni Kristẹni, àfi ìwà Kristẹni hàn ní marriage wa. Ẹlòmíì ò ní diary ni, àkọọ́lẹ̀ ẹ̀ṣẹ̀ ìyàwó ẹ̀ ń bẹ lọ́kàn ẹ̀ bí. Kò ní fi date kan pé méjì. Ẹ ní 1922. Ó sọ báyìí accurately. Nígbà tó tó di July 1946, ó ṣe báyìí. Ẹ mo rántí pé níjọ́ kan ó febi pa mí, mo sùn. Tí n bá gbàgbé, ìyẹn 2021. Ẹ dábọ̀, níbo ni ìpamọ́ra wà? Níbo ni ìfẹ́ wà? Níbo láyọ̀ wà? A sì mọ̀ pé àwa ni Christian in marriage. Kò sí ti jẹ́ marriage Christian o. Torí àfiwá Christian hàn. Àfihàn. Marriage dá dúró lọ́tọ̀. Marriage Ádámù àti Éfà. Wọ́n ì ṣe Christian, Ádámù àti Éfà ì ṣe Christian o. Wọ́n ṣe marriage fún àti bímọ ni. Èyí tẹ́ ẹ̀ máa sọ pé marriage àkọ́kọ́ tẹ́ ẹ̀ máa kó tiẹ̀ nínú Bíbélì ti Kánà àti Gálílì, marriage ìgboro gan ni, kì í ṣe ṣọ́ọ̀ṣì náà ti ṣe. Party ìgboro ni. Ṣùgbọ́n tó o bá fẹ́ kí marriage ẹ nítumọ̀, á rí ìwà Kìrìsìtẹ́nì, á rí lára ọkọ, á rí lára àyà, yóò wá hàn lára ọmọ. Ó ní ìpamọ́ra. Mélòó ń wọ pamọ́ra fún ẹnìkejì ẹ pé tó bá bàlẹ̀ mi ṣe kí ni? Ah, èmi ọ̀gbẹ́ni ṣe mi bá lágbà fọ́. Wọ́n máa bu mi, máa wòran láéláé. Tó o bá yà ké máa yàdá. Alàgbà sínú méjèèjì nínú ṣọ́ọ̀ṣì. Ó ní ìpamọ́ra. Ẹja tó kà àbọ́yá tó máa rí mi. Tá a bá fẹ́ mọ̀ pé èèyàn ń dàgbà, ìpamọ́ra débi iṣẹ́ rẹ, kì í ṣe gbogbo nǹkan ló máa fèsì sí. Nǹkan ń pè Kristẹni nìyẹn. Kì í ṣe gbogbo nǹkan lèèyàn máa fèsì. Ìgbà míì èèyàn farabalẹ̀ tọ́lọ́run yóò jẹ́rìí rẹ. Ọ̀pọ̀lọpọ̀ òṣèré àti ṣe. Aṣọ tí a ní ó sì mọ́jú ńjọ́ Sunday, Báíbù gbẹ̀ngbẹ̀gbẹ̀ngbẹ̀. Hallelujah o. Wọ́n ní kí ni? Ìwà pẹ̀lẹ́, ìwà pẹ̀lẹ́, ìṣoore, ìgbàgbọ́. Lórí tí ń bẹ lọ́mìí ní mi, mo sì lè fún ọ. Tó ń ṣoore nìyẹn. Ẹ́ ìṣoore. Wọ́n fẹ́ ṣoore fẹ́ dòmí gan, ntí ìṣe wọ́n lọ fẹ́ ṣe, ó tún náà bẹ́ẹ̀ ni pé ẹ má ṣe fún o. Kò ní ìrora dáadáa o. Ọmọ nǹkan ló yọ bàjẹ́ ni o. Ìṣe wọn náà ni o ṣe o. Ọ̀rẹ́ ń fẹ́ ṣe ni o tún lọ bẹ̀. Ẹ jẹ́ ká tẹ̀síwájú ní ẹ jẹ́ bá mi gbé sí next line. Ẹsẹ̀ tó tún tẹ̀lé. Ẹ gbọ́n sí bẹ́ẹ̀ sọ ni. Ìwà kí ló pé? Ìwà tútù. Ibi ló ṣe pàtàkì jù. Ìkóra ẹni ní ìjánu. Tí a máa dákòó rà nílẹ̀ ìjánu, èèyàn ó rí inú bíbí. Ó wà bá rẹ sọ pé ohun tó ń pè maturity nìyẹn. Ṣé rí maturity ni pé, ṣé rí maturity ni pé èèyàn rí nǹkan, ó lè rí ẹ̀gbin, ó wá fi ara dà á nítorí Kristi. N tó ń pè ní ìkóra ẹni níjàánu nìyẹn. Bí mo sọ yẹn o, ìkóra ẹni níjàánu. Tó bá yẹ pé gbogbo olùṣọ́ àgùntàn tó bá ní ìkóra ẹni níjàánu tó lè nípamọ́ra, bó o lè ọmọ tó ń jọ́sìn lábẹ́rẹ́ tàbí tó kọ́ tí ó fẹ́ lọ́ọ̀ dájọ́ tiẹ̀ lẹ́tí inú ọmọ bí ọ. Tó máa sọ pé ọkàn mi ò yọ̀ǹda ẹ, àfi tí ìbá ṣe pé èmi ni mo ń ṣààbò lórí rẹ. Bẹ́ẹ̀ ni o, àwọn tó ń ṣe wà. Adé tó wọn bá tọkàn wọn bá fínúfíndọ̀ fiọ́lẹ̀, ó lè ṣàṣeyọrí bí ọ lọ. Ó wà, ẹ má ṣe hà, ó wà dáadáa. Ń làwọn kan fi sọ yìí pé Christianity is a prison, pé ẹ̀wọ̀n ni.
Tá a bá ti ń rí yẹn, a ti mọ̀ pé ó ṣe kí ni o, òun dàgbà. Ọtí rẹ̀ lómi sọ pé bóyá nǹkan kan wà nínú church, ara máa dàrú ni. Tí n bá ti ṣe, kọ̀sẹ́ tó máa ṣe. A máa dàrú ni o. Ẹ dà kíni rú. Ẹ wo Jésù Kristi ni. Jésù mọ̀ pé Júdásì ń jí owó, kò sì béèrè lọ́wọ́ ẹ̀. Ah! Mo fẹ́ kí n dàbí Jésù nú ìfẹ́ rẹ̀. Kò sẹ́ni tó gbọ́rọ̀ bínú lẹ́nu rẹ̀ lẹ́ẹ̀kan rí. Ó gbọ́ wípé Jésù fẹ́ ta, pé Júdásì fẹ́ ta òun, ó ní tó fẹ́ ṣe, tètè ṣe kankan. Hallelujah o. Àwọn olùṣọ́ àgùntàn mẹ́rin la lè ṣerú ẹ̀. Olùṣọ́ àgùntàn sọ pé mo gbọ́ pé ọdún fẹ́ pa mí, tètè tẹ̀síwájú. Ìwọ gan náà wà bọ́ sórí pẹpẹ ló máa yan àdúrà, ẹnìyàn máa mọ̀ pé òun gan ló bá wí. Láwọn bọ́ sórí pẹpẹ, gbogbo ẹ̀ tí wọ́n fẹ́ dàjọ́ irú wọn máa sán lọ ni. Wọ́n máa sán lọ ni tọmọtọmọ. Ó sì pé òun dàgbà. Ó dàgbà o. Tó bá dàgbà, ó tẹ̀lé ní tí ọ̀rọ̀ Ọlọ́run sọ. Ẹ má jẹ́ atanra wa jẹ o, kò sẹ́ni tí ò ní wẹ̀ ẹran ara o. Wọ́n ìpamọ́ra ìkóra níjànú lèèyàn fi máa ń kọ̀ṣán rẹ̀. Fi máa ń kọ̀ṣán rẹ̀. Lọ bá fẹ́ mọ̀ pé o ní ìgbéraga, jọ́dọ̀ wọn ṣe change díẹ̀ fún ọ. Ọlọ́run bá ti ṣe change díẹ̀ fún ọ tó ló lọ. Bóyá o níbi tí ọmọ páàkì sí every Sunday, tẹ́nìkan sì ṣe páàkì bẹ́ẹ̀. Ìjọ yẹn lọ́ mọ̀ pé o ní ìgbéraga. Pé bó ṣé wọn mọ̀ pé mi mo ní ká pàkiri? Ẹ àga ń bò mí, àga máa di ìjà ń bò mí. Ṣé wọn mọ̀ pé èmi ni mo ní àga yìí nínú ìjọ yìí ni? Àga wo ló ní? Tó o bá kú, àga yẹn lòmí ò jókòó bẹ́ẹ̀. Ọlọ́run máa ràn wá lọ́wọ́. Ohun tá à ń pè ní ìdàgbàsókè, ó ti pé wájú Ọlọ́run, má sì mí gbọ́ o. Ṣùgbọ́n àwọn tó yí ọ ká, wọ́n gbọ́dọ̀ máa rí èso ẹ̀mí. Wọ́n gbọ́dọ̀ máa ṣe kí ni o?
Wọ́n gbọ́dọ̀ máa rí èso ẹ̀mí.
Wọ́n gbọ́dọ̀ máa rí èso ẹ̀mí. Ọ̀kan nínú tó díṣẹ́ ìránṣẹ́ Mósè lọ́wọ́, ìbínú ni. Àwọn onísàlẹ̀ máa ń mọmi fún iná jẹ láti inú àpáta ẹ̀yìn Ọlọ́run ilé yìí. Wọ́n ní ó bá àpáta sọ̀rọ̀, ó lu àpáta. Àpáta tí tẹ̀lé wọn sì ní Kristi. Àwẹ̀ lọ hand over. Iṣẹ́ ìránṣẹ́ ti tán. Lọ wo Kénáánì lọ́ọ̀kan, máa bọ̀ nílé. Kò jù bẹ́ẹ̀ lọ. Èèyàn mélòó ló ti wá bínú láàárọ̀ tó tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀? Èèyàn mélòó tó bínú láàárọ̀ ọ̀la? Èèyàn mélòó ni ó bínú kílẹ̀ tó sú lẹ́nìí? Ẹ́n? Pásítọ̀ mélòó ló ti bínú lẹ́nìí? Láti bínú sọmọ ìjọ. Ọ̀gá mi kan tiẹ̀ sọ, ó fọ́nì sí mi o. Ó ní, ọ̀gá mi yẹn sọ, ó láwọn late dé ṣọ́ọ̀ṣì as a worker, wọ́n dẹ̀ ní káwọn kúnlẹ̀. Kì í ṣe Nollywood o.
Ó wà, ó wà, mo ti rí rí.
Ó jọ mí lójú gan, mo serious o. Odidi ọ̀kẹ́ alẹ́ iṣẹ́. Wọ́n kúnlẹ̀ lórun, gbogbo èèyàn wá ń rí wọn. Ẹ jọ̀ọ́, ṣé Jésù ló ní á kúnlẹ̀?
Àwọn wá gbó dẹ́kun fún ọ ni.
Ìbéèrè ni o, ṣé Jésù ló ní á kúnlẹ̀? A máa bẹ̀ yín ní bẹ́ẹ̀ bá late àní pé ẹ kúnlẹ̀ bí o. A máa bẹ̀ yín, a máa mú pa, a máa lò padára, ìpamọ́ra, ìpamọ́ra àbí ìpamọ́ra a máa lò fún yín. Hallelujah o. Ohun tí Jésù ń fẹ́ nìyẹn, Ọlọ́run yóò ràn wá lọ́wọ́.